Ẹ jọ̀ọ́, ẹ bá wa try. Téèyàn kan bá kú nú ọjà, wọ́n sọ wípé kán pa odidi ọjà. Àwọn ọmọ tó wà nínú igbó ẹ̀mí wọ́n ju ẹ̀mí ẹnìkan lọ. Ẹ jọ̀ọ́, gbogbo wa ló kàn. Ẹ bá wa gbìyànjú títorí Ọlọ́run, à ń bẹ̀ yín ni. His Excellency sir, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àmọ́ pé ń gbìyànjú, ẹ jọ̀ọ́, ẹ try fún wa sí gidi gan, ẹ jọ̀ọ́.
Àárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026, ó ń lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, ó ní wọ́n pera wọn jọ o, tí wọ́n sì ṣe ìwọ́de alágbára, ìwọ́de ìfẹ̀hónúhàn wípé ó ti tó gẹ́ o, kí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà àtijọba ìpínlẹ̀ kan jọ kán bá ní wá gbogbo ọ̀nà láti gba àwọn ọmọléèwé àtolùkọ́ wọn tó wà láhàámọ́ àwọn ajínigbé, àwọn apọmọlẹ́kúnjayé, àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n pera wọn léèyàn, àwọn báńdíìtì ní ìlú Oríire, níjọba àbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n péjọ o, tí wọ́n sì ń pariwo ìjọba, tí wọ́n ń pariwo Olúwaṣèyí Mákindé, bẹ́ẹ̀ náà ń pariwo ààrẹ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kódà nínú ìwọ́de yìí náà ni òjò bá àwọn èèyàn, síbẹ̀ wọn ò kúrò nínú òjò. Bí òjò ṣe ń rọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣèwọ́de, tí wọ́n sì ń pariwo ìjọba, tí wọ́n ń bẹ̀jọba pé ẹ jọ̀ọ́, ẹ bá ní wá gbogbo ọ̀nà láti gba àwọn èèyàn wa sílẹ̀ kúrò láhàámọ́ o, àwọn ọmọdé, àwọn ọmọ wẹ́wẹ́, àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ wọn. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣe rí wípé kínní yìí ti wá lágbára? Ó dàbí ẹni pé ó ti sú wa o, ó ti sú wa lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ètò ààbò tó ti di rádaràda, lórí ètò ààbò tó ti di fíàgàn fíàgàn, téèyàn ò lè rìn kó forí sùn, téèyàn ò lè rìn kó yan fanda, èèyàn ò lè sùn kó forí lé sùkà, àti lóko àti lódò àti lọ́bi iṣẹ́, ó wá di ìbẹ̀rùbojo. Àwọn ọmọ wọn ò tún lè lọ léèwé mọ́. Níbo náà wàá fẹ́ẹ́ sọ ìlú yìí dà o? Kí ni wọ́n fẹ́ẹ́ sọ ìlú yìí dà? Kí ni ìrètí ọjọ́ ọ̀la àwọn èwe, àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Eléyìí lágbára o. Ha! Bàbá Aládùn náà wà ń bẹ̀, ó wà lára àwọn tí wọ́n ṣèwọ́de, tí wọ́n ń pariwo, tí wọ́n ń ké fúnjọba yìí pé ẹ bá ní fa àwọn ọmọ wa lẹ̀ o, ẹ bá ní wọ́nà láti gba àwọn ọmọ wa kúò nínú àhámọ́ àwọn báńdíìtì. Ẹ jẹ́ àjọ wò ó, ẹ jẹ́ àjọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Ó lágbára o.
Ọlọ́run, à ń bẹ̀ yín ni. His Excellency sir, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àmọ́ pé ń gbìyànjú, ẹ jọ̀ọ́, ẹ try fún wa sí gidi gan, ẹ jọ̀ọ́. Gbogbo wa ló kàn o, ẹ ṣàánú fún wa o, ẹ jọ̀ọ́ o.
Ló kàn, gbogbo wa ló kàn, gbogbo wa ló kàn. Ẹ jẹ́ bá a fà ọmọ wa lẹ̀ o. Ẹ tún bá a gbìyànjú sí ẹjọ́ nítorí Ọlọ́run. A ní gbàgbọ́ nínú yín la ṣe dìbò fún yín o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ̀bẹ̀ lábẹ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ bá a fà ọmọ ilẹ̀ before the election time torí Ọlọ́run o.
Tinubu is a bandit.
Kò sẹ́ni tó máa rí ibi táwọn ọmọ yẹn wà pẹ̀lú bọ́n ṣe ń lù wọ́n lójoojúmọ́ sínú ẹ̀ máa dùn. À ń bẹ̀ yín ní títorí Ọlọ́run, ẹ bá wa wá nǹkan ṣe sí i kí security dẹ̀ tún tight, torí kò sẹ́ni tó lè mọ next plan àwọn people yẹn. Jọ, His Excellency Engineer Olúwaṣèyí Mákindé, a ní believe nínú yín la ṣe dìbò fún yín. Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, you know you can do it. Ẹ jọ̀ọ́, ẹ do better, ẹ do better.
Vibrate, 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 vibrate. Oníṣẹ́ ìbá kò fa sọmọ lọ́rùn, kò fa sọmọ lọ́rùn báyìí. Ah! Ẹ
Olórí burúkú ni.
Kí ni sẹ́wọ̀n tẹ̀kù?
Àmọ́ bí wọ́n ti wá gbé wá kò sọ́mọ Ìbàdàn.
Kí ni sẹ́wọ̀n? Ó ní sẹ́ kankan. Ó wà ní wọ́n fọwọ́ yẹn tó sọ president bọ́ọ̀sì. Ó tún sọ di bodyguard. Ó wà bí wọ́n gbowó. Ọ̀pẹ̀lẹ̀ bọ́ọ̀sì látún ti yẹn enjoy díẹ̀ díẹ̀, ó tún máa sọ di bodyguard. Ó sì sì mi. Ẹ wò jẹ́ wọ́n ní ká máa ṣe lọ́wọ́ àtàyò fi tán. Èmi ò tẹ̀lé yọba tẹ̀lé òní ṣe bẹ́ẹ̀ ni. Ṣé báyìí káwọn ta fẹ́ lọ́lẹ̀ kó mọ̀ jáde? Ẹ̀yẹ ní problem. Ó yẹ kí ẹ jẹ́ fún ọkọ̀ fún mi máa dúró sẹ́kọ̀ọ́ náà tí ẹ̀ máa fi fún. Ó kẹ́ fún mi lórí ẹjọ́ jáde. Ọlọ́pàá bá tiẹ̀ jẹ́. Èmi tó ti máa fún problem. Mo jẹ́ pé wọ́n mọ̀ pé wọ́n wà ní ayé tọ́lọ̀ nígbà tó pọ̀. Èmi máa fún problem fẹ́ tí bá rí. Ẹ ó wá yìí.
I dey tell you, dey flaunt cash.
Mo ní mo ní good joy, mo ní good life tẹ́lẹ̀. Ẹ wá yìí. Ẹgbẹ́ mi lè fi àmì lẹ̀ o. Àwọn ọmọdé wà bẹ́ẹ̀ kí àmọ̀ tó ṣe wọ́n. Kí àmọ̀ tó yí. Ọdún òun lẹ́wọ̀n láwọn ọmọ yẹn wà. Àní kí ẹ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ tó bá fi ṣẹlẹ̀ ní ìsìn. Ẹ fi ní bọ́ọ̀bù ni mo lè lọ́ bọ́ọ̀bù ṣèyí lọ́kọ̀dọ̀ mà. Ká tó kú lọ sùn. Ó lè máa gbé òun gbé. Èmi ò bẹ ṣe kú sá. Sẹ́yìn gbé bọ́ọ̀bù ṣe mi láì náà kò lè lọ́ bá ṣe yìí. Tí bàbá ìdájọ́ kú mi. Má fi la sí àlà. Inú kú máa tẹ̀lé. Inú mọ̀ pé yóò kú mi. Àjọ kú mi. Àlá.
You dey fear too much. Àwọn bandits yẹn wọ́n ọ̀rọ̀ anybody mọ́, why you dey
Mo
Ẹ jẹ́ máa share fídíò, ẹ máa share fídíò yìí. His Excellency Engineer Ṣèyí Mákindé, ẹ bá wa gbìyànjú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ìyà tí ń jẹ àwọn ọmọ ìpọ̀. Tó bá jẹ́ èèyàn kan ló kú láàrin ìjà, wọ́n nìkan pàjà. Ẹ jọ̀ọ́, tá a bá ti torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tẹ́ everybody go lọ bí iṣẹ́ ó tó torí nǹkan táwa ní la fi ń support yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú sí káwọn ọmọ yìí tiẹ̀ kọ́kọ́ bóde náà. Ìyà yẹn ti pọ̀ jù. Àfi ọ̀dájú abiyamọ nìkan ló máa rí fídíò àwọn ọmọ ìtàn fi síta tí ò ní sun ẹkún. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni. Free our children.
Ẹ̀yin ara ń gbèsè ayé. Tẹ́mi bá lè bẹ̀rẹ̀.
Free our children.
Ẹ parẹ́ ẹni tẹ́ bá fún wọn lẹ̀. Èmi bẹ́ẹ̀
Free our children.
Ẹgbẹ́.
Free our children.
Children ni. Ẹ bẹ́ẹ̀ bá ọmọ wọn lẹ̀.
Free our children.
Ọmọ yìí lẹ̀.
Free our children. Free our children. Free our children. Free our children.
Yóò lè kókó.
Yóò lè kókó lọ́tẹ̀ yìí. Yóò lè kókó lọ́tẹ̀ yìí o. Tí ó fẹ́ sọ bàtà wá. Yóò lè kókó lọ́tẹ̀ yìí. Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú. Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú. Gàrí wọn. Kí lọ́pàá já wọn.
Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Kí wà lọ́mọ lọ, ó yẹ ká bínú. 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 Bandit dé. Kidnapper kó wa lọ́mọ lọ, ó yẹ ká bínú.
Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Bandit dé.
Take it back. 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 Take it back.
No, I cannot do that. I cannot do that.
Use my photo video mi kò lọ fà.
Ah, irọ́ o, mi ò fẹ́ wàhálà o.
Ṣé wọ́n ṣe TikTok ni?
Ẹ no, Facebook lélẹ́yìí.
Because TikTok ń bá ní àkáǹtì.
Ẹ wọ́n rò bí violence ni.
Ó yẹ ká bínú.
Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Let everybody come out o. Ọ̀run yabọ̀ kò ń sọ̀rọ̀ ẹnìkan o. Ó lè ka ẹni tí ó kàn wá o. Nǹkan táwa ni la fi ń support yìí o. Ẹ jáde o, ẹ jáde o. Tó bá jẹ́ èèyàn kan ló kú, wọ́n ní kán pagbo fún ìyá lọ́jà, wọ́n ní ká pagbo fún bàbá lọ́jà. Àwọn ọmọ yẹn, nǹkan tí wọ́n ń fèsì ibi tí wọ́n wà yẹn, kò sẹ́ni tó lè bímọ kó gbàdúrà rú ẹ̀ fún. Ẹ jáde tán o, ẹ jáde tán o, ẹ jáde tán o, ẹ jáde tán o, ẹ jáde tán o.
And of the greatest Nigeria people. Ó yẹ ká bínú.
Ó yẹ ká bínú.
Bandit
Kidnapper dé. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Bandit dé. Kidnapper dé. Ó yẹ ká bínú.
And of the greatest Nigeria people.
Ẹ̀yin yóò bẹ̀rẹ̀ lẹ́nu fẹ́ parí rẹ̀.
Yóò ní wẹ́ẹ̀tì. Aládò.
They can deploy police.
More protest for don't lock gate. More protest for don't lock gate.
Moving, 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 moving. Be careful now. Moving, moving, moving.
Ẹ jọ̀ọ́ sà, ẹjọ́ ìkọlà fẹ́ jẹ o, a fẹ́ rí àwọn ọmọ wa. Ẹjọ́ ìkọlà fẹ́ jẹ o, a fẹ́ rí àwọn ọmọ wa, a fẹ́ rí àwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹjọ́ ìkọlà fẹ́ jẹ o. Ẹjọ́ ìkọlà fẹ́ jẹ o, a fẹ́ rí àwọn èèyàn wa. Kò sẹ́ni tí yóò máa jáde àwọn gidi tó máa rí nǹkan tó jọ àwọn ọmọ yẹn ní ìpínlẹ̀ máa dùn. Àwọn bá ìgbìyànjú, a fẹ́ rí àwọn ọmọ wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a fẹ́ rí àwọn ọmọ wa. A fẹ́ rí àwọn ọmọ wa. Lẹ́yìn kan bá kú wọ́n nìkan padà. Èèyàn 40 là ń pè é. A fẹ́ rí àwọn ọmọ wa. Ẹjọ́ ìkọlà fẹ́ jẹ, a fẹ́ rí àwọn ọmọ wa. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Bring back our children. We want to see the governor. Bring back our children. Bring back our children.
Let's organize ourselves.
Come wait, we have to calm down. Even the police, the civil defense, they are not safe.
Exactly.
They are in panic mode.
Exactly.
Right now, many of them would have called their children and their wife and their husband.
That's what
So I don't know
Form a circle.
They are only doing a job. And that is to
No, they are policemen.
They are also helpless like many of them. Uniform they cover them.
Form a circle. Form a circle. No engagement. Form a circle. Kò sí engagement. Form a circle. Form a circle.
Tinubu ló ṣe bẹ́ẹ̀ àti Ṣèyí Mákindé àwọn wèrè.
Hold your hands.
Ṣé ń gbọ́?
We did not come here to joke. We are not playing. We are not jokers. We are not jokers.
Remind ourselves why we are here.
And it is important.
Kudu, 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 kudu.
It is important that we
Àwọn
Èmi àti Nàdàdà ni máa jà lórí Nàìjíríà gbogbo àti máa ríra.
The government of Tinubu should know.
Free our children. End bad government.
We are giving the government of Tinubu ultimatum. Kulukulu.
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀kan bí wọ́n wá fi tọkọ lẹ́nu.
They are coming to us with guns in their hand. When we are not fighting, we are peaceful protesters. We can see. We are not And I want to tell Nigerians that if anything happen here, It is not caused by the protesters.
Yes, Papa. Yes, Papa.
See, nobody is carrying weapon. What have we done?
Aláyé náà.
Today, we have comrades who came all the way from Lagos and Osun State to come and join this protest today. And it is important that we are passing a message to the government that